Gị aka.
Igbo bụ Igbo mma. Ekelekwa m nke onye chi.
Bụ please, ma onye ukwu ma onye nta, ma onye Igbo ma onye Hausa ma onye Yoruba, ọya ka anyị na-ayọ unu. This man has been playing a good role in Nollywood industry that taught us many things in life. Biko nụ, ọyọ ka m na-ayọ onye ukwu na-ayọ onye nta, nwegoro ka onye a si mejọ unu, gbaghara na ya, nabata na ya, na onye na ọya anaghị aka ọya aka.
Òṣèré gbajúgbajà tí gbogbo wa mọ̀ bí ẹni mowó tí orúkọ rẹ̀ ń jẹ́ Amechi Monago, ẹbí má pè dáadáa bí mo bá sì pè dáadáa ẹ mọ́ bínú. Amechi Monago ní àbí Monago, oníbàwọn Ìgbò ṣe máa ń pè é. Arákùnrin yìí, ọ̀gbẹ́ni yìí ló ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn ní orí àìsàn kíndìnrín tí wọ́n sì fẹ́ pààrọ̀ ẹ̀, tí wọ́n ń tọrọ owó, tí wọ́n ń bẹ̀bẹ̀ owó fún un. Àsìkò yìí kì í ṣe àsìkò àyẹnusọ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ rárá. Gbogbo ẹni tọ́lọ́run bá fún tó fún ní agbára, bẹ́ẹ̀ náà sì ni ẹ mọ̀ wípé a máa ń sọ̀rọ̀ kan wípé ẹni tí ìwọ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́ni kejì rẹ̀ o. Ẹ jẹ́ ká tètè ká gbárùkù ti ọkùnrin yìí, ká dóòlà ẹ̀mí rẹ̀ kó náà mọ̀tún bọ́jọ́ ọlọ́jọ́ lọ, nítorí pé ní tó tiẹ̀ wá ń ṣẹlẹ̀ ní inú ẹgbẹ́ òṣèré ní lórílẹ̀‐èdè Nàìjíríà àti ti Yorùbá àti ti Ìgbò àti ti English, ó ní agbára kan. Ìkan akẹgbẹ́ rẹ̀ kan ló ṣẹ̀ lọ láìpẹ́ yìí tó jẹ́ tilẹ̀ Ìgbò, Mr Ibu. Bẹ́ẹ̀ náà sì ni nílẹ̀ Yorùbá, Sisi Quadri òun náà tẹ̀lé. Ẹ tẹ́ bá sì rí àwọn tí ó ti dàbí pé bóyá wọ́n ń kú lẹ́nu ọjọ́ mẹ́ta àbí àwọn tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn, àwọn oní tọmọ dẹ́rìn pòṣónú ni, àwọn tọmọ dẹ́rìn pa wá, ó ṣe wá jẹ́ àsìkò yìí. Ẹ jẹ́ káwa náà ṣe ìrànlọ́wọ́ tá a bá lè ṣe, ká sa ipá wa. Ó ní arákùnrin náà tí ó ń bẹ̀bẹ̀ yìí tó kúnlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tó ní wọ́n ṣàfẹ́ ṣe kinní fún ní bóyá India náà ti fẹ́ ṣe fún o àbí ìlú kan ṣá, ṣùgbọ́n owó ni kókó báyìí o, torí owó ló máa jẹ. Ẹ jẹ́ ká gbárùkù ti arákùnrin yìí. Nínú àkọ́rí fídíò yìí, gẹ́gẹ́ bá a ṣe rí làwa náà tún ṣe fi síbẹ̀, ìyẹn account number àti ẹni tí ẹ lè pè. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dóòlà ẹ̀mí arákùnrin yìí. Àwọn olówó sì wà Nàìjíríà tó lè ṣe kínní. Ẹ jọ̀ọ́, àsìkò yìí ṣe àsìkò tá a mọ̀ béèrè wípé ṣé gbogbo ìgbà tó fi ń ṣeré, ṣé kò kówó jọ ni, kí ló fowó rẹ̀ ṣe? Ẹ jọ̀ọ́, ẹni ìjà òde bá ní pẹ̀ra rẹ̀ lọ́kùnrin o. Wọ́n sì ní ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlé kò ní bá wọn bọ́ba kò so. Àìsàn ò ní dè wá mọ́lẹ̀ o, àìsàn ò ní mú wa o. Òun náà kò ro eléyìí. Torí ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ ọgbà táwọn ọmọ Nàìjíríà fi máa ń pe ìpè sí ẹgbẹ́ àwọn òṣèré tíátà nílẹ̀ Nàìjíríà, ìyẹn Nollywood, wípé káwọn náà tiẹ̀ ṣe ń tán pè ní health insurance. Ṣùgbọ́n wọn kì í fagídí tẹnu ẹṣin bomi, wọ́n lè fagídí mẹ́ṣin lọ sódò, wọ́n lè fagídí mú yàn kankan pé kó wá dáwó. Wọ́n ní plan ẹ̀ gan, wọ́n ní policy ẹ̀ ńlẹ̀, ẹlòmíì ò ní ṣe. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a ràn bàbá yìí lọ́wọ́. Wẹ̀yìn olówó Nàìjíríà tó jẹ́ wípé bàbá yìí ti dẹ́rìn pa ara àwọn lẹ́jẹ̀ndì wa rèé, ẹ jẹ́ ká tọ́jú wọn, ẹ jẹ́ á tọ́jú wọn. Ọ̀pọ̀lọpọ̀ gan ṣàìsàn tó jẹ́ pé ó ti dàgbà, kò sí nǹkan kan mọ́, kò lè ṣeré orí ìtàgé mọ́. Ẹ jẹ́ ká tọ́jú àwọn lẹ́jẹ̀ndì wa o. Bọ́n ṣe ń tọ́jú wọn nílùú òyìnbó, bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ jẹ́ ká máa tọ́jú wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó dẹ̀ yẹ kí ìjọba náà kí wọ́n gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ arákùnrin yìí kó tó di wípé ó bọ́ sódì. Ọlọ́run bá fún wọn lálàáfíà. Ẹ jẹ́ bá pín fídíò yìí kó kálé kó ká òkú káwọn èèyàn lè mọ̀ o, kó tó di wípé wọ́n á máa wá ní ìsìn, á máa ní ẹ ó ti kú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì mọ RIP kọ kìnìkan kìnìkan, wọn ò mọ̀ rí o. Wọ́n ti tètè gbé síta, wọ́n á ti gbé picture síta kó tó di bẹ́ẹ̀, kó má bàa di ọ̀rọ̀ RIP la ṣe ń pariwo ń sìn wípé ó sì wà níkàáwọ́ wa o. Ẹ̀mí wọ́n sì sọ pé adìyẹ tí ò tí kú ó sì lè jàgbàdo. Ọlọ́run á bá wa ràn arákùnrin lọ́wọ́. Kì í sì ṣàdúrà nìkan ni a ṣe, torí àmàdúrà ṣe ní ìsìn. Àwa ti dábẹ́ comment section, àdúrà àdúrà, kò sí iye tó lè fi sínú àkáǹtì yẹn o. Àwa kọ́ la fàkáǹtì la làkáǹtì o. Àwa náà rí la ní káwa náà pín kí ó délé kó dé oko, ká mọ́ fi ṣe ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà.
Kì í ṣe Yorùbá, kì í ṣe, ẹ mọ̀jà fi ṣe yẹn o. Àti Ìgbò àti Yorùbá àtàwùsá, ẹ̀jẹ̀ kan náà ló ń rọ̀nù wa. Ẹ bá pín kókálé kóká oko, ìwọ̀nba tí àwa náà lè ṣe ni a ní ká gbé síta yìí kó mọ̀ bá bọ́ sódì, káwa náà tètè gbé síta ká ké gbàjarè ẹ̀ fáráyé. Ẹ̀jọ̀ ẹ bá pín kó dọ́dọ̀ àwọn èèyàn. Ó bá tiẹ̀ wà lówó tó lè fi sínú àkáǹtì yẹn, ìwọ ṣíà fídíò yìí, pín, ó bá lè pín á dọ́dọ̀ àwọn èèyàn káàkiri. Ọlọ́run sì lè ṣe, ó lè dọ́dọ̀ rú àwọn Dangote nǹkan nǹkan, bàbá wa Tinubu kan sì ṣèrànlọ́wọ́, àti gómìnà ìpínlẹ̀ wọn kan ṣèrànlọ́wọ́ fún, yóò dáa fún gbogbo wa.